A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àwọn ọmọ orílẹ̀-èdè ti ń fi ìbínú wọn hàn lórí bí àwọn ìjọba ìpínlẹ̀ ṣe kọ̀ láti tètè pín ohun amáyédẹrùn. Àjọ òṣìṣẹ́, àjọ olùkọ́ iléèwé gbogbonìṣe, àjọ olùkọ́ lápapọ̀, àjọ òṣìṣẹ́-fẹ̀yìntì àti àwọn àjọ mìíràn, gbogbo wọn ni wọ́n ń kérora ebi láàárín àwọn ọmọ ẹgbẹ́ wọn. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú akọ̀ròyìn lánàá ọjọ́ Ajé ni wọ́n ti kọ̀rọ̀ ojú sí bí àwọn aláṣẹ ṣe ń yanjú ọ̀rọ̀ ohun amáyédẹrùn. Ní Ọjọ́bọ̀ tí ó kọjá ní ìjọba àpapọ̀ kéde pínpín 180 bílíọ̀nù náírà pẹ̀lú 180 ọkọ̀ ìrẹsì sí ìpínlẹ̀ káàkiri láti mú àdínkù bá ìṣòro àyọkúrò ìrànwọ́ epo, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ni wọ́n tọ́jú ìrẹsì yìí pamọ́ sí ilé ìkẹ́rùsí (warehouse) bí àwọn òṣìṣẹ́ àti ará ìlú ṣe ń kígbe ebi. Ìjọba àpapọ̀ kéde bílíọ̀nù 5 náírà fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti 180 ọkọ̀ ìrẹsì fún àdínkù ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀ ní èyí tí ó mú owó epo àti ohun èlò mìíràn lọ sókè gọbọi. Wọ́n ṣe ìkéde yìí lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ tí igbákejì ààrẹ Kashim Shettima ṣe adarí ní ìlú Àbújá. Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ṣe àfihàn wípé bílíọ̀nù 5 náírà yìí yóò fún ìjọba ìpínlẹ̀ ní àǹfààní láti ra ẹgbẹ̀rún lọ́nà 100,000 100,000 báàgì ìrẹsì, ẹgbẹ̀rún lọ́nà 40 40,000 báàgì àgbàdo àti ajílẹ̀ láti lè fi èyí ṣe àdínkù sí ọ̀wọ́ngógó oúnjẹ káàkiri orílẹ̀-èdè. Igbákejì akọ̀wé àgbà fún àjọ òṣìṣẹ́, Chris Onyeka, sọ wípé ìdádúró láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ nípa pípèsè ohun amáyédẹrùn fún ọmọ orílẹ̀-èdè jẹ́ ohun tí ó ń kọni lóminú. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, ó ní ìjọba kò ro ti àjọ òṣìṣẹ́ mọ́ ìpèsè ohun amáyédẹrùn. Ó ní ìjọba kàn fi owó tọrẹ fún àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ni, bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ kàn sí wọn pẹ̀lú pípèsè ọkọ̀ ìrìnnà. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ kò wo ọ̀dọ̀ wọn rárá. Ó ní àjọ òṣìṣẹ́ kọ̀rọ̀ ojú sí pípèsè bílíọ̀nù 5 náírà fún àwọn ìjọba ìpínlẹ̀ nítorí àwọn mọ̀ wípé kò lè tu irun kankan lára mẹ̀kúnnù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ ilẹ̀ òkèèrè sọ lánàá wípé àwọn ti pe mínísítà àná fún ọ̀rọ̀ epo Diezani Alison-Madueke lẹ́jọ́ lórí ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú owó kọ́bẹ́. Wọ́n ní àwọn fura wípé Alison-Madueke gba owó ẹ̀yìn lórí iṣẹ́ àkànṣe epo àti afẹ́fẹ́ gáàsì tí iye rẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù pọ́n-ùn. Ilé-iṣẹ́ ìròyìn Reuters ni ó jábọ̀ ìròyìn yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n kàn sí agbẹnusọ àjọ alámòójútó ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ Economic and Financial Crimes Commission (EFCC), Wilson Uwujaren, láti lè mọ̀ bóyá àjọ yìí yóò tako Alison-Madueke ní ilé ẹjọ́ United Kingdom, níṣe ni àjọ EFCC ṣẹnu gbálágún. Alison-Madueke jẹ́ gbòógì nínú ìṣèjọba ààrẹ ìjẹta Goodluck Jonathan. Ó sìn gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ epo láti ọdún 2010 sí 2015. Bákan náà ni ó jẹ́ ààrẹ fún àjọ olówò epo sí ilẹ̀ òkèèrè Organization of Petroleum Exporting Countries (OPEC). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti sọ wípé àwọn ti fi ọwọ́ọ ṣìkún òfin mú igbákejì pásítọ̀ ilé ìjọsìn tí ó lọ́wọ́ nínú ìpolongo ìta-gbangba tí ó mú èèyàn márùn-ún gan mọ́ iná mọ̀nàmọ́ná ní agbègbèe Rumuosi Obiri sí Ikwerre ní ìjọba ìbílẹ̀ Obio sí Akpor, ìpínlẹ̀ Rivers. Ènìyàn mẹ́sàn-án ni a gbọ́ wípé wọ́n gan mọ́ iná ní ọjọ́ Ajé nígbà tí òpó onírin tí wọ́n ń rì lọ́wọ́ fún ilé ìjọsìn ìgbàlódé kan yẹ̀ gẹ̀rẹ̀ lọ kọlu òpó iná mọ̀nàmọ́ná (high tension). Àwọn márùn-ún kú lójú ẹsẹ̀ nígbà tí wọ́n gbé àwọn mẹ́rin yòókù dìgbàdìgbà lọ ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ ìlú Port Harcourt (Port Harcourt Teaching Hospital) fún ìtọ́jú. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀, Grace Iringe-Koko fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wípé àwọn fi ọwọ́ọ ṣìkún òfin mú igbákejì pásítọ̀, ìwádìí sì ń lọ lọ́wọ́. Bákan náà ni àjọ alámòójútó ìpolongo Rivers State Signage and Advertising Agency ti ti ilé ìjọsìn yìí pa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Lẹ́yìn bíi oṣù kan, Àjọ Ilẹ̀ Áfíríkà (African Union – AU) ti ṣe àlékún gbèdéke fún ilẹ̀ Olómìnira Niger nípa yíyọ wọ́n kúrò lára Àjọ Ilẹ̀ Áfíríkà (Pan-African Bloc) títí ìjọba wọn yóò fi padà sí ti àtẹ̀yìnwá lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tí ó wáyé ní ọjọ́ 26 oṣù keje. Bákan náà ni àjọ AU kìlọ̀ fún ọmọ ẹgbẹ́ wọn láti yẹra kúrò nínú ìgbésẹ̀ tí ó lè mú ìrẹ́pọ̀ wá láàárín wọn àti ológun ilẹ̀ Niger. Nínú àtẹ̀jáde ní AU ti sọ wípé ìgbésẹ̀ yìí wáyé nínú ìpàdé Ìgbìmọ̀ Àlàáfíà àti Ààbò níbi tí wọ́n ti jíròrò lórí rògbòdìyàn ìwọ̀-oòrùn ilẹ̀ Áfíríkà. Ìgbìmọ̀ yìí túbọ̀ kọ̀rọ̀ ojú sí ìdìtẹ̀gbàjọba ilẹ̀ Niger tí ó yọrí sí fífi ààrẹ adìbòyàn Mohamed Bazoum sí àhámọ́ láti ọ̀dọ̀ àwọn ológun. Wọ́n ṣe àfihàn àtìlẹ́yìn wọn fún àjọ ECOWAS nínú èròńgbà àti dá ìjọba tiwantiwa padà sí ilẹ̀ Niger ní pẹ̀lẹ́kùtù. Ìgbìmọ̀ yìí wá rọ àwọn ológun adìtẹ̀gbàjọba yìí láti ro ti àwọn ará ìlú àti orílẹ̀-èdè wọn lápapọ̀, dá ìjọba padà ní kíákíá láì sí ṣùgbọ́n tàbí, kí wọ́n sì padà sí bárékè wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ìgbẹ́jọ́ Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) Godwin Emefiele tí wọ́n ní kó lọ rọ́ọ̀kùn nílé ni wọ́n ti tún dá dúró lẹ́lẹ́ẹ̀kejì. Ìgbẹ́jọ́ yìí ló ní í ṣe pẹ̀lú ẹ̀sùn ìwà ìbàjẹ́ àti ìpàdíàmọ̀pọ̀ láàárín òun àti Saidatu Ramalan Yaro. Ìgbẹ́jọ́ tí wọ́n sún síwájú látàrí ìsinmi adájọ́ Hamza Muazu ní ọ̀sẹ̀ tí ó kọjá ni wọn kò papọ̀ mọ́ ìgbẹ́jọ́ tí ó yẹ kí ó wáyé ní òwúrọ̀ òní ọjọ́ 23 oṣù kẹjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Mínísítà fún Iṣẹ́ Ọ̀gbẹ́ni David Umahi ti rọ àwọn òṣìṣẹ́ ìjọba láti gbárùkù tì í nínú èròńgbà àti pèsè ojúlówó ohun amáyédẹrùn fún orílẹ̀-èdè nígbà tí ó ṣe ìkìlọ̀ wípé òṣìṣẹ́ ìjọba kankan kò ní ní ìkáwọ́ àti dojú ìgbìyànjú òun bolẹ̀. Mínísítà ṣe ìkìlọ̀ wípé fáìlì òun kò gbọdọ̀ lò ju wákàtí 2 lọ lórí tábìlì ilé-iṣẹ́ kankan nítorí òun ṣetán láti ṣe ìgbélárugẹ ìbáwí (discipline) àti iṣẹ́ àṣekára. Umahi sọ ọ̀rọ̀ wọ̀nyí nígbà tí ó ń bá àwọn agbaṣẹ́ṣe àti àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ ìjọba sọ̀rọ̀. Ó ní òun kò ní iṣẹ́ jẹ́ fún ẹnìkankan yàtọ̀ sí Ọlọ́run àti Ààrẹ Bọ́lá Tinubu. Ó kàn án nípá fún àwọn òṣìṣẹ́ láti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ nítorí ará ìlú ń pòǹgbẹ ìyípadà, ìjọba yìí kò sì ṣetán àti já wọn kulẹ̀. Mínísítà fi owó ìlú wé àrùn jẹjẹrẹ, ẹ̀tẹ̀, kòkòrò HIV àti AIDS àti àwọn àrùn burúkú mìíràn. Ó ní ẹnikẹ́ni tí ó bá ṣe owó ìlú kúmọkùmọ lábẹ́ ìṣàkóso rẹ̀ yóò gba èpè. Síwájú àkókò yìí ni Umahi lọ ṣe àbẹ̀wò sí ojúnà Àbújá sí Lọ́kọ́ja pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello. Ó ní iṣẹ́ afárá Jimeta kò tẹ́ òun lọ́rùn nítorí agbègbè omi ni èyí, agbaṣẹ́ṣe kò sì kọbi ara sí i. Mínísítà wá rọ àwọn agbaṣẹ́ṣe láti ṣe àgbéyẹ̀wò àti àtúnyà ojúnà yìí tí yóò ní kọnkéré nítorí wọ́n jẹ́ alálòpẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.